Jágbajàgba nígbẹ̀yìn ẹni bí, rédèrèdè nígbẹ̀yìn àwọn ìka tí bá lù kó ṣìkà kó má yọ̀ láyọ̀ jù. Ìgbẹ̀yìn ọ̀tá mi korò bí ewúro, ẹnìkan ò gbàlùbọ́sà kó ẹ̀fọ́. Kí ni wọ́n ń bá kiri? Kí ni wọ́n ń bá kiri? A bá wọn níwájú, a kí wọn kí wọn, a kò wọ́n lọ́nà, a ṣàlọ̀ ṣàlọ̀. Tí ò bá dùn mọ́ yín, ẹ lọ pokùn so. Adínilọ́nà ń tanra ẹ̀jẹ̀, bó pẹ́ bóyá ìjẹ́gbẹ́ dínà yóò rà. Àrìnládé àyẹ́ tó yọ̀ sí yóò pẹ́ létí omi. Ẹni tí wò ṣẹ́jú akàn yóò pẹ́ létí omi. Èmi ò sí níbẹ̀ níbi wọ́n gbé ń sórí burúkú. Èmi ò sí níbẹ̀. Ó lóun ò bá mi ṣe, ó lóun ò bá wa ṣe. Olórí burúkú ń ṣe tiẹ̀ lọ́tọ̀. Ó lóun ò bá wa ṣe. Àbùkù ò dá lára, àbùkù ò dá lára. Ọlọ́run má fàbùkù kàn wá, àbùkù ò dá lára. Àjẹgbé ni gún jẹ̀bọ, àtẹ̀pẹ́lẹsẹ̀ tọ̀nà, ẹrù èpò ṣùkà ẹlẹ́rù lẹ́rù ó pa mo mọ̀. Bàbá mi ló bí mi, mo mọ̀. Àwíwíwí ẹlẹ́ ò gbọ́, àfọ̀fọ̀fọ̀fọ̀ ẹlẹ́ ò gbà, àgbélù sílẹ̀ àtúnfẹ̀nu wí. Àpótí alákàrà jákèjì bọ́, ohun tí ẹ ṣe ní fún yín lára, ìwà tí ẹ wù nígbà yín lẹ́rù. Amúnisìn wí amúnisìn sọ, amúnitòkèlè bọ́ mú bàbá wọn.
Ẹni a wí fún fún ọba jẹ́ ó gbọ́, ẹni a sọ fún ọba jẹ́ ó gbà. Awíwíwí, asọsọsọ, àtúngbélùlẹ̀, àfẹnuwí, àpótí alákàrà ṣàbíráwó. Amúniṣìwí, amúniṣìsọ ni wọ́n. Ẹ ṣáà jẹ́ ká máa wò ó tiwa. Ṣé ẹ ráwa Yorùbá, Ọlọ́run ti gbèjà wa. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ti gbèjà wa jà. Ẹni Ọlọ́run bá sì ti gbèjà ẹ̀ jà, kò ní problem kankan mọ́ láyé ju pé kó sá máa dúpẹ́ lọ. Ọpẹ́ lọ̀rọ̀ àwa Yorùbá tọ́ sí, ọpẹ́ lọ̀rọ̀ wa já sí. Ṣé rí gbogbo àwọn tí wọ́n láwọn ò fẹ́, àwọn ò gbà, àwọn ò tẹ̀lé wa yẹn, speed ni wọ́n máa fi sáré tẹ̀lé wa tó bá tásìkò. Téèyàn bá ń ṣe nǹkan díẹ̀díẹ̀ gbà kan, tí èrè ò bá tí wà nú nǹkan náà, ayé lè máa fìyàn ṣẹlẹ́yà. Ẹ̀yin ẹ jẹ́ kó bẹ̀rẹ̀ sí ní yield the result. Kódà àwọn tó fìyàn ṣe yẹ̀yẹ́, wọ́n á padà bá yàn ṣayẹyẹ. Ẹ sá sọ fún Ìgbòho àti bàbá Bánjí Akíntóyè àti gbogbo àwa àsọ̀ǹgbè tá à ń gbẹnu sókè sí pé ká má jẹ́ kó sú wa, ká má jẹ́ kó rẹ̀ wá. Torí pé gbogbo àwọn tó bú wa lénìí, wọ́n sì ń bọ̀ wá bá wa ṣayẹyẹ. Yẹ̀yẹ́ ni wọ́n fi wá ṣe lénìí, àmọ́ ayẹyẹ ló máa padà dì lọ́la. Ẹ káàbọ̀ síkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ètò ọ̀rọ̀ tó ń lọ òun náà lẹ́ ń wò yìí lórí BGI TV lórí YouTube. Lórí Facebook, à ń jẹ́ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí Instagram, gbàgedemọ̀_22. Àwa náà kúkú bá wọn gbẹ́yìn lórí TikTok, a bá wọn dá sí i. Bó tiẹ̀ ti wù kó jẹ́ pé a ti bẹ̀rẹ̀ iṣẹ́ ń bẹ̀ rárá, torí iye tá a fẹ́ ká pé ká tó nà ń bẹ̀, ká tó nà yẹ tààrà síbẹ̀, a ò tí ì pé iye yẹn. Bẹ́ẹ̀ yóò bá wá tí ìjọyìn wà níbẹ̀, ẹ ṣe sáré tètè kẹ́ ṣara ṣàṣà. Bẹ́ẹ̀ bá wà ní TikTok, ẹ ṣá lọ sáàṣì fún gbàgedemọ̀_2, gbàgedemọ̀_2. Ẹ rí wa ń bẹ̀, ẹ follow wa ń bẹ̀, ẹ rà àwọn kúrukùru fídíò kan tá a sá post síbẹ̀. Ibi tá à ń lọ kọ́ yẹn o, a sì padà pàtó níbẹ̀. Lórí TikTok tá a wà yìí, ẹ follow wa ń bẹ̀. Ẹ wà rẹ́yìn tẹ́ wò wá lórí YouTube. Ẹ̀yin tí ń wò wá ti pẹ́ ni mọ́mì, àbẹ́ ṣẹ̀bẹ̀ sí ní wò wá ń sìn dádì. Ẹ kàn déédéé já sí channel wa lójijì ni, ẹ mọ̀ wá rí tẹ́lẹ̀. Ẹ ṣáà máa subscribe sí channel wa bẹ́ẹ̀ ti ṣe wà yìí. Ẹ sì wo ibi tí wọ́n kọ notification sí bí aago báyìí, ẹ tẹ bí aago yẹn, notification bell yẹn. Gbogbo ìgbàkigbà tá a bá ti ṣètò, wọ́n á máa gbé wá fún yín pé lórí ìkànnì BGI wọ́n tún ti ṣètò kan síbẹ̀. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹjá jọjẹ gbádùn ètò tá a gbé dé yìí o. Ah!
Bá ń ṣe nǹkan sójú ẹ̀, tó ń ṣe nǹkan yẹn tí nǹkan yẹn dáa, ẹ̀rù máa ń ba ọ̀tá. Kí ló sì máa ń bà wọ́n lẹ́rù ni pé bí eré bí eré, arákùnrin yìí máa ń lọ. Ó ló ṣẹlẹ̀ sí àwọn ìran Àrèwá tá a mọ̀ sí àwọn North, àwọn ilẹ̀ Haúsá. Ohun tí Ìgbòho ṣe níjọ́ kìíní àná ní London, tó mú lẹ́tà lọ fún Prime Minister, tẹ́ ẹ bá mọ wàhálà tí kinní yẹn ti dálẹ̀ sáàárín àwọn èèyàn tí wọ́n jọ́ta Yorùbá Nation, ìbànújẹ́ tó ti kó sí wọn lẹ́mìí kì í ṣe kékeré o. Àwọn tí wọ́n sọ pé pàgà ó kọ̀nà tí Yorùbá Nation fẹ́ gbà, wàhálà tí kinní yẹn ti dá sí wọn lágbádá kì í ṣe kékeré. Nǹkan méjì ló ń ṣe wọ́n. Kí ló wà nù lẹ́tà yẹn? Wọ́n fẹ́ mọ̀ fìdí kókò e nínú. Ẹlẹ́ẹ̀kejì ni pé kò sẹ́ni tó ṣerú tí Ìgbòho ṣe rí yẹn, kò tí sẹ́ni tó ṣe rí ní Nàìjíríà yìí. Kò sì sẹ́ni tó rorí ṣerú nǹkan yẹn rí pé inú tó ń bí wa yìí, ẹ jẹ́ ká náà lọ ṣe báyìí. Lélẹ́yìí tó bà wọ́n lẹ́rù pé ní tí Ìgbòho ṣe yẹn, ó lè tètè fa kí Yorùbá tètè kúrò Nàìjíríà. Kò wá tẹ́ àwọn kan lọ́rùn, pàápàá jùlọ àwọn northerners. Do you know why? Because they knew it. Wọ́n mà mọ̀ dájú pé bí Yorùbá bá lè kúrò Nàìjíríà pẹ̀rẹ́, àṣẹ ẹnìkan tó ń kọrin ńgbà tí Tinubu increase gbogbo gbá gbogbo àwo tí nǹkan bẹ̀rẹ̀ sí ní wọ́n. Ẹni yẹn kọrin yẹn létí mi, ó ní ebi o, ebi mà tún ti dé o, ebi o, ebi mà tún ti dé o. Ńgbà tó bá parí ọ̀wọ̀, ó ní Jagaban Kerim instead of Ramadan Kerim, ó ní Jagaban Kerim. Ó láàkú ti ogun Jagaban yìí o. Nígbà yẹn mo wá rẹ́rìn rẹ́rìn. Irú orin yẹn làwọn northerner náà kọ o bí Yorùbá bá exit. Àwọn náà kọrin pé ebi o, ebi mà tún ti dé o. Wọn á kọ torí pé ìkòkò tó ń so gold fún wọn òun ló ti exit ara ẹ̀ yẹn. Wọ́n sì mọ̀ pé kò sí báwọn ṣe lè ṣe tó tí n ti ń jáde ní South West wa yìí tó tún lè kan àwọn lẹ́nu mọ́ láíláí. Ẹbí mi léèrè pé kí ni wọ́n ní ní north. Èmi ò lè sọ pé nǹkan báyìí ni wọ́n ní nínú north wọn. Lẹ́yìn irrigation agriculture, irrigation farming tí wọ́n practice ńbẹ̀, torí kò sómi, ilẹ̀ wọn wà fertile. Àwa làwọn ò nídìí fertilizer bí. Ẹ lọ wo bí wọ́n ṣe ń lo fertilizer ní north. Tẹ́ ẹ bá gbọ́ pé ìjọba Nàìjíríà kó fertilizer síta, 99% àdúró north. Àwọn àgbẹ̀ wa ò lo fertilizer, nǹkan wá dẹ̀ yọ gbàgbàgbàgbà bí lẹ́ẹ̀ṣẹ̀ rí tó já pátá wọn àtàwọn bàbàbàbà bí ẹni tí ò dùwọ́ ni, torí ata fertilizer ni kì í sì ta bí tàwa Yorùbá tó jẹ́ natural, torí pàwọ̀ lo fertilizer bí. Ata wa lè má ju títì tí báyìí lọ́lẹ̀ Yorùbá. Ẹ̀ dààmú pátá Yorùbá nílé ìtàn bá fi sọbẹ̀, torí pé kékeré ni bó ṣe kéré nì, ó ṣe ọkọ̀ fojú seriously. Bẹ̀tà ta tí wọ́n bí ó ti rí bàǹbà bàǹbà rè, ẹ̀ bá lo 200 kò ní ta. Bẹ̀tẹ̀ mẹ́yọ márùn Yorùbá lásán báyìí, kẹ́kàn mẹ́yọ márùn kẹ́ ẹ̀ fi lọ ata, bẹ́ẹ̀ bá tí lo tòmátò bíi ₦300 sí, kò ní kò ẹ̀ tí ẹ̀ ní mọ̀ pẹ̀lú tòmátò rárá. Ó máa máa ta tẹ́ máa yán ata ni. Natural nìyẹn, organic ní tiwa. Fertilizer làwọn ń lò, artificial. Torí ìdí èyí, gbogbo nǹkan ni wọn ò ní ní north. That is why tó fi jẹ́ pé wọ́n ṣí border wọn lẹ̀ bó ṣe wù wọ́n ni. Ara àwọn nǹkan tó ń fi fẹ́ kí Nàìjíríà pín nìyẹn. Ẹkún tí wọ́n wá ju ẹkún gbogbo region tó kù lọ lórí ọ̀rọ̀ Ìgbòho. Wọn ò tiẹ̀ ń fẹ́ rí kí Ìgbòho ṣe anything, wọ́n máa ti gbé sórí bí àtàgbà lọ ni. Ṣé mọ̀ pé odindi ọdún 8 ni wọ́n fi lé Ìgbòho? Ọdún 8 Buhari ó fi lé Ìgbòho tó tí Buhari fi kúrò lórí oyè ni. Ẹni Ọlọ́run ò fún wa mú tá a láfẹ́ mú iwájú lè rò máa bèrò, Ìgbòho wà láyé, wà láàyè, ó tún dán nǹkan wò. Gbogbo tí Ìgbòho ń ṣe yìí, rọ̀rọ̀ àgbò ló jẹ́ fáwọn àwọn nọ́tánà, Fúlàní àtàwọn Haúsá. Ó jẹ́ rọ̀rọ̀ àgbò fún wọn tí ń bí kòkò nínú. So ohun tó ṣẹlẹ̀ tí mo fẹ́ fi tó wa létí yìí, mo rí fídíò yẹn lánàá, mo dẹ̀ bú sẹ́rìn títí bó ṣe wá kélé ìlà tó tó báyìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé àwọn nọ́tánà sì wà lórí pẹ́sẹ́ kí Tinubu declare Ìgbòho wanted, kó dẹ̀ gbé Ìgbòho dandan dandan, kó tì wọ́n lébi tí Nnamdi Kanu? Kí ló fà á? Wọ́n ní pẹ́pẹ́sẹ́ torí pé Ìgbòho ti mú lẹ́tà lọ sí 10 Downing Street, lọ sọ́dọ̀ Prime Minister United Kingdom. Wọ́n ní treasonable felony ló commit yẹn. Wọ́n ní sentimental ni Tinubu ń ṣe, that Tinubu is too sentiment, ẹ pé it is too sentimental, wípé why tó fi máa fi Ìgbòho lẹ̀, tó fi máa jẹ́ Nnamdi Kanu nìkan náà arrest, pé n tí Ìgbòho ṣe yẹn, wọ́n ló yẹ kó lọ fọlọ́pàá gbé, kó ti pariwo kí gbogbo DSS gbé ibikíbi tó bá ti rí i, pé torí n tó ṣe yẹn ṣe treasonable felony. Ó láì jẹ́ bẹ́ẹ̀, ó ní partial ni Tinubu ṣe. Mo wá rẹ́rìn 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 rẹ́rìn. The funniest part ni pé arákùnrin PhD holder ni, ṣùgbọ́n ó sọ̀rọ̀ bí ẹni tí ò tiẹ̀ ní primary school certificate at all, torí doctor ló lóun jẹ́, doctor bóyá gúrú mìbí gúrú àbí kí ló pe rẹ̀ ló pe rẹ̀. Bá mi show picture máa yẹn. So máa yí pariwo, ó fi kanra sọ̀rọ̀, ó yẹ kán ti gbé Ìgbòho, ó yẹ kán ti lọ ti Ìgbòho mọ́lé. Etí ẹ̀ ti di, ojú ẹ̀ ti fọ́, ó ti gbàgbé, làákàyè ẹ̀ ti lọ, ó ti gbàgbé gbogbo tú táwọn fi Ìgbòho pa fódìdí ọdún 8. Then ẹ bá mi bi atọ̀lé ara ẹ̀ léèrè, ṣé Tinubu ló gbé Ìgbòho pamọ́? Ẹ ló gbé Nnamdi Kanu pamọ́? Ṣé Tinubu ló gbé Kanu pamọ́? Then gbogbo tú táwọn ọmọ ìlú tiẹ̀ ti pa, táwọn Fúlàní ti pa, tó bá fi gbé Ìgbòho, kí ni kí wọ́n ṣe fáwọn Fúlàní tiẹ̀? Kọ́ máa fọwọ́ pa wọ́n lórí? Àbí tí Ìgbòho ṣe ó tó 1% táwọn ti dánwò lù tiwọn? Then ìgbésẹ̀ tí Ìgbòho gbé tó jẹ́ ìgbésẹ̀ peaceful ìgbésẹ̀ ni, ṣé ó affect government rárá? Ṣé Ìgbòho attack government? Ṣé Ìgbòho attack ẹnikẹ́ni? Ṣé Ìgbòho ó lọ sí police station lẹ̀? Ṣó lọ pa wọ́n mọ́ police station? Ṣó lọ já prison yard? Ṣó kẹ́lẹ́wọ̀n jáde? Kò mọ tú táwọn tí wọ́n ń pa lọ́hùn, kò mọ yesmen tán ti kó sínú ìgbèkùn, kò mọ iye àwọn tán ti lọ pamọ́ bí mọ́ prison tán ti escape. He doesn't say anything lórí ìran tiẹ̀ tí wọ́n bà Nàìjíríà jẹ́. Ẹni ẹlẹ́ni tó wá ń bá ọ̀nà àbáyọ fún àwọn ìran tiẹ̀ wípé gbígbé tí Fúlàní ń gbá àwọn èèyàn wa yìí, àfi ká wá solution sí ìyẹn, ló wá pariwo pé kán lọ gbé. Ẹ bá mi gbé bàbá yẹn sí ní tí mò ń sọ tí lè lẹ́yìn ẹ̀yìn aláàárẹ̀, ẹ fojú ara yín wò.
What is Sunday Igboho? Why don't they arrest him? Is he above to arrest? They arrest Nnamdi Kanu. Up to now, is in detention. They supposed to arrest Sunday Igboho because he carried letter, go to England, and he come back, and he's working freely, and he was not arrested. Let us not be sentimental, please. This Nigeria is not for Northerners, it's not for Igbo, it's not for Yoruba, it's not for Fulani, it's not for Urhobo, it's Nigeria. We have to stand that where are you? Nigeria. And what are you? Nigeria. So we have to fight. If you are Mr. F commit offense, let him judge as Mr. B. But not what Mr. F committed, he will not. If IG want to do his job, actually, they should arrest Sunday Igboho also, because for him carrying that letter is also a terrorist and it's also a felony. It's against the rule of the country, of any other country, for somebody to look that type of a thing that is causing problem. And they know him as a terrorist. Why don't you be arrested and he's working freely? So if they cannot arrest him, then also they should release Nnamdi Kanu, please. Because I don't see a reason why holding him while this person is working freely and doing all activities he feel to do. The last time when he come, they lock secretariat in Oyo State. The secretariat in Moniya that they need Oduduwa, they even declare president, one female, Abiola.
Where is she? Where did he arrest? And where do they prosecute her? Which court does he go? Which prison are they? Which are they in DSS in Oyo? Or where are they up to now? Nobody know. And they were arrested. So as they arrested, what are the distance? Where are they? Simple. We could not be able to get them, and that thing is paining me to do. And if we want to do justice, president should order arrest of Sunday Igboho. That's all. That is my take.
What is the conclusion about the issue of the Minister of Power and Supply?
Yesterday, when I went for a program in Liberty TV and the radio station, I directly, strictly say president doesn't remove a minister who doesn't work. He just only chase people whom work and they not work. We know those people whom he chase, they are right, they doesn't work. But if Hadiza Bala Usman, she is specific on her duty, on her work, she must have put that power since he's supposed to be on the first of the list to go away, not this thing. Since he come, all the time we have a collapse of power. It's specifically on the north. It's like the minister is targeting the north. That is my take. And he said the power of Zungeru in Kainji, all is a lie. Terrorists did not touch all those things. What is the work of our security? That is why we have soldiers. That is why we have police. That's why we have DSS. That is why we have a civil defense. What is their work? Civil defense is to protect government properties. So why don't they protect that property? It's telling us a story. It's just a story. Oh, look at the shameful something from our northerners. We have only three substations. One in Kaduna, that is in Mondo, one in Kano, and one in Plateau. So you see the distance. It is only three substation. And that substation did not indicate Muslim or Christian. So our Christian brothers in the north, we have to form a unique understanding. All of us, we are all from the north. As they take the light, does they put a Christian light or do they put Muslim light? Our imam and pastor should come out and tell us that we should focus on one. We are all northerners. As Plateau don't have road, from Akwanga to Plateau, there is no road. Up to Bauchi, up to Gombe, we have Christian all there. Taraba, Adamawa, we have Christian. What, do they have a road? They don't have a road. From Zaria to Katsina, do they have road? No road. From here, you go Niger, Jebba, up to Oyo, you enter Lagos, no road. From here, when you are going, say from Makurdi, you want to see Calabar, you will see hell. If you go one place they call Bakwara, that place there is a two diversion. You have to enter into community, not even the road. Are they not Nigerian? So, gentlemen, we are all Nigerians. Forget about where you come from, or you are this, you are this. All what we after, we need a good road, motorable road. Though the president say he have given a road from a contract from Badagry to Sokoto, which company they give the contract? Which are the company? Because that water that he give, that water that he give, road for 8 years, it will can't work. You carry 15 trillion, give one company. What the company that they are even don't know them. Now they have revoked the contract from Kaduna to Abuja from Julius Berger. Okay, which company they give that contract? Is it the same company is going to give that Lebanese man? Because that Lebanese is almost a associate to president. We know him very well now. That is the one doing all Lagos project. There's no way you'll carry the whole contract, give to one company because of interest, Mr. President. Give us a company that can make a road for in the north. Forget about that road on the sea. Even I see them having a meeting. They don't even pay compensation to those people. The compensation they want to pay them to make that road. It is okay for us to have the whole motorable road in Nigeria. Why are we eager for that road? And what is our interest on that road? Why? Because simply president have interest on that road. That is all. Or any road we want to start is from Lagos. That one from Lagos to Calabar, but that
Ẹni pẹ́ni tá náà lára ń ta. Irú Sunday Igboho, I suppose to don dey prison, I suppose to don arrest Sunday Igboho. Láti ẹ̀jẹ̀ ní mo Sunday Igboho ọ̀hún pè. Ṣé ẹ ti gbọ́ báyìí? Mo fọlọ́run bá búra, láti ìjọ́ yẹn wọn gbádùn bọ̀ sí dìsí. Láti ọjọ́ ẹ wò gbà tó ti gbé kí láti last year náà October kọ́ ni, láti last month, wọn ò tí ì yé kégbe yẹn tán dìsí.
Ẹ jẹ́ kó yé gbogbo wọn pé kò sí tó nǹkan ṣe o. Yorùbá ti lọ already. Kì í ṣe kó fẹ́ lọ, Yorùbá ti lọ already, torí pé Ọlọ́run ti sign sí láti sánmọ̀, inshallah. Now, òpònú ọ̀fọ̀fún gbému tó ń sọ̀rọ̀ kó yẹ kán ti gbé Ìgbòho, kó wá sọ fún wa ẹ̀ṣẹ̀ wo ni Ìgbòho ṣẹ̀, kó wá ká bí léèrè pé ṣé kò sí self determination nínú constitution Nigeria? Is it a crime? Ṣé n tó ṣe yẹn, ṣé ó lọ fẹjọ́ Nàìjíríà sùn ni pé kán wá kán kólógun wá gbàjọba? Ṣé tó lọ sọ nìyẹn? Ṣé bó lọ sọ pa freedom ti wa, that Yorùbá want to exit? What is big deal there? Treason wo ló ti commit inú yẹn that the man just stood up and started saying rubbish? Ó tún fẹ́ instigate ìjọba again sí ìtìràn wọn ṣe kù fún Ìgbòho. Ẹ jẹ́ ká put kinní kan straight. Ṣe rí Ìgbòho, he has always been headache to all Fulanis and the Northerners. Kọ́kàn gborúkọ ẹ̀ sí tí lásán báyìí, ìbànújẹ́ ń dé bá wọn ni. Then kán tún wá rí physically, kó tún máa wá active, wọ́n máa ń rò pé ẹ tó máa destroy àwọn ti dé. Bẹ́ẹ̀ lágbára Ọlọ́run, Ọlọ́run sì máa ó sì máa fi ẹnìkan, ó máa lo ẹnìkan sábàbí tó máa fi pa ìran wọn yẹn run, because ẹ ẹ̀ tán mọ́ àwọn èèyàn, ẹ kàn déédéé wọlé wọn, ẹ ní kán surrender tí wọ́n tó ju tam rọ̀bà lọ. Ẹ kàn déédéé wọlé wọn, ẹ gbé wọn bí ẹni pé ẹ gbé ẹran, ẹ gbowó lọ́wọ́ wọn tán. Láwọn cases míì, ẹ tún pa wọ́n. Ẹni tá a bá ṣá lè mú á ṣàfihàn lọ́nà ni. Bẹ́ẹ̀ tí súnmọ́ súnmọ́ bá súnpọ̀ ògiri, á ṣíjú padà búyàn jẹ́. Tí súnmọ́ súnmọ́ bá súnpọ̀ ògiri, á yíjú padà, á búyàn jẹ́. Ẹ́ so náà ló ń ṣẹlẹ̀ yìí. Someone wake up one day and started instigating government. Ẹ kan ti gbẹ́ Ìgbòho, ẹjọ́ ètò àgbà Ìgbòho supposed to be arrested. Kí ló ṣe? Let the man tell us nǹkan tí Ìgbòho ṣe. Ká wá sọ fún 2 million táwọn ọ̀ràn tiẹ̀ ti ṣe. Ńṣe ni wọ́n jẹ́ ìran tí kì í lójútì. Tí kì í bá ṣe pé ìran wọn jẹ́ ìran tí kì í lójútì ni, ṣó yẹ káwọn Fúlàní kan sọ̀rọ̀ ní Nàìjíríà ìṣá? Fúlàní elite kankan kò yẹ kán sọ kó, ṣùgbọ́n torí pé ó dá wọn lójú gbangba pé àwọn ọmọ àwọn ló bà Nàìjíríà jẹ́, ló da Nàìjíríà rú, ló domi democracy wa rú, ló fà àwọn náà kọ̀ sí ẹ̀ táwọn èèyàn fi sọ pé àwọn fẹ́ lọ. Ìrankíran ọ̀nà Fúlàní yẹn náà ni. Àwọn Ìgbò náà kọ́ bẹ̀rẹ̀ pé àwọn fẹ́ túká kó Nàìjíríà nígbà yìí Biafra. Kí ló kọ̀ sẹ̀? Ta ló fà á? Láàrin àwọn àtàwọn wo náà jọ ń jà? Ṣèbí láàrin àtàwọn North náà ni. When they were frustrated to some extent, wọ́n ní dandan àwọn fẹ́ lọ. Nísìnyí ẹ frustrate Yorùbá dójú gẹ́, ẹ frustrate ìran Yorùbá dé ojú gẹ́, wọ́n wá sọ pé àwọn fẹ́ lọ. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní pariwo. Wọ́n ti ń kégbe tán kéyìí nísìn, ó ti lé lóṣù kan láti day one tó ti rí Ìgbòho London kó lọ submit letter. Àtìgbà yẹn ní fùfú wọn àti gbàgbà wọn ló ti bẹ̀rẹ̀ sí ní gbé fúkẹ́ ní òtí sẹ́tù mọ́. Bíjọba ò bá gbé Ìgbòho, ṣógunró àbí dàgbòrò àbí kí ló lóun jẹ́ mọ́là wèrè bàbá Fúlàní, ẹ sọ fún kó wá fọwọ́ rẹ̀ gbé Ìgbòho kárí. Ẹ sọ fún kó wá fọwọ́ rẹ̀ gbé Ìgbòho. So ẹ kàn déédéé lanu ọ̀rọ̀ akọ̀ bọ́, ọ̀rọ̀ akọ̀ déédéé bọ́ lẹ́nu yín. Ẹ kàn déédéé lanu ọ̀rọ̀ abọ́ ẹ kẹ́kẹ́ ń jàgbé. Bẹ́ẹ̀ náà ni Aisha Yesufu, ìyẹn náà jáde, ó ń sọ kábàkábà lẹ́nu. Kí ni Ìgbòho ṣe fún gbogbo yín tẹ hate ẹ̀ tó bẹ́ẹ̀? Ẹ nígbà ayé Buhari tó jẹ́ Fúlàní, conspiracy yẹn pọ̀. Ẹ ti rí lára wọn pé n tí màá yẹn ṣe ló jẹ́ ló kúkú mú wọn lómi tó bẹ́ẹ̀. He has done nothing wrong.
Bọ̀ ọwọ́ pé kò jẹ́ káwọn èèyàn yín ráyè operate. At the mention of his name, ẹ máa máa tremble ni. Ẹ̀rù máa máa bà wọ́n báyìí ni pé Ìgbòho náà pé wọ́n wá ṣàdúrà kó kú, wọ́n ṣàfẹ́ kó kú at all cost. Ẹni Ọlọ́run ò pa, gbogbo ayé yìí ò lè pa. Ẹ má gbàgbé, ẹni tọ́lọ́run ọba ò pa, gbogbo ayé yìí ò lè pa. 13 bàbá bàbá Fúlàní kò lè pa. Ó láṣẹ sọ fẹ́yìn tẹ́ ẹ jẹ́ lọ́balọ́ba wa pé do the needful. Ẹ má fara wé wọn, wọn ò nífẹ̀ẹ́ wa. Ìran Yorùbá yìí, wọn ò nífẹ̀ẹ́ wa kọ́bọ̀. Ṣé gbáriwo tẹ́lẹ̀ tún pa dandan kan lọ gbégbó tí wọ́n bá wá gbé, kí ló fẹ́ fi ṣe? Tí wọ́n bá gbégbó, àìmọye Ìgbòho tó wà nílẹ̀ Yorùbá. Ìgbòho kọ́ ni ẹ́díkì, Ìgbòho kọ́ ni problem yìí. Ẹ̀yin ni kẹ́ ẹ persuade ìjọba kan lọ tún bẹ̀ ṣe. Àwọn ẹgbẹ́ kan ní tí wọ́n pe gbogbo àwọn ọba wa jọ nílẹ̀ Yorùbá, tí wọ́n dẹ̀ fún wọn ní wọ́n ní kódà wọ́n fún wọn mandate, wá fún yín gbèdéke ijọ́ 7 lẹ́sẹ̀kẹsẹ̀ kẹ́ announce support yín fún Yorùbá Nation. Àwọn youth kan ló kóra wọn jọ bẹ́ẹ̀ o. Ṣẹ́rí tí ojú tí ọ̀rọ̀ bá dójú ṣúṣu, dandan ni kí fùrọ̀ là. We can see it now that the youth are ready to take the destiny to their hand. Fúnra wọn báyìí náà fẹ́ gbé cross wọn. Yorùbá group to monarchs, Yorùbá group to monarch, don't abandon Yorùbá nation autonomy. The Yoruba National Youth has urged national rulers, traditional rulers in the southwest not to abandon the quest for Yoruba nation autonomy, expressing disappointment with certain monarchs they believe are undermining Yoruba interest. In a letter dated October 38, 2024, titled "A Letter of Honor and Respect to All Yoruba Obas," the group conveyed its concern. The letter was signed by Yoruba National Youth Leader in the diaspora, Prophet Ayodele Ologunloluwa, and home-based leader, Comrade Oyegunle Olúwa Olúmáyọ̀wá Ọmọtóyọ̀lé. The group advised monarchs to consider the collective will of the Yoruba people, stressing the importance of reliance in the face of pleasure, resilience in the face of pleasure. They cautioned that disregarding the people's aspirations could create a rift between Yoruba leaders, rulers, and the general populations, potentially leading to a division and unrest. We, Yoruba youth, oppose any attempts to re-amalgamate Nigeria, the group stated. The Yoruba self-determination struggle is firmly on course and progressing towards its goal. The statement continued, "Today, the Yoruba people stand at a pivotal moment. The choices made now will reverberate for generations. Inheritors of Yoruba honors must act with bravery, wisdom, loyalty, and genuine commitment to the welfare of all Yoruba people." The group called upon Yoruba monarchs to make their positions clear within 7 days. Any Oba who fails to publicly declare support for our cause will be considered an enemy of this Yoruba people, land, heritage, prosperity, and future. They declared, "We are resolute that our Yoruba nation shall thrive and reclaim its prosperity and strength. God Almighty has ordained, has destined our Yoruba nation to be great, And we, the youth, will not allow the weaknesses of any leaders to diminish this God-given potential. The Yoruba National Youth affirmed their commitment, stating, "God made our Yoruba nation powerful and talented. No one will keep our nation suppressed any longer. There can be no compromise on this." Ṣé ẹ ti gbọ́ báyìí? Ìwé ìránṣẹ́, ìwé ìfiránṣẹ́, ìyẹn ni pé lẹ́tà tí àwọn Yorùbá youth kan tí wọ́n kọ sí àwọn ọba wa nìyẹn. Mo sì gbọ́ níbì kan pé ọ̀dọ̀ Ọọ̀ni gan ni wọ́n mú gbà pé kán kà sí gbogbo àwọn ọba létí o, láwa ń tiwa o, àwa ò gba ń tà ń gbọ́ pé wọ́n ṣe yẹn o. Irú táwọn Fúlàní tún lẹ́nu ọ̀rọ̀ sí Ìgbòho yìí, tó bá jẹ́ táwọn ọba wa mọ̀ ètò kan tí wọ́n serious pẹ̀lú ẹ̀ ni, tó jẹ́ pé wọ́n bá wa rò bá ṣe rò lórí ọ̀rọ̀ Yorùbá nation ni, by now ó yẹ kíjọba ti gbọ́ wòtòwòtò, káwọn ọba yẹn má jẹ́ kán gbádùn. Wọ́n ṣe bẹ́ẹ̀ ní north, wọ́n ṣe bẹ́ẹ̀ ní north, wọ́n fìyà tó tó yẹn jẹ Ìgbòho di ọ̀la ọ̀sẹ̀. Kò sí political functionaries kankan tó jáde sọ̀rọ̀ tá a fetí wa gbọ́ tàbí tá a fojú wa rí. Kódà nígbà tíjọba kò lọ Fúlàní níbòmíì, Fúlàní máa padà revisit case yẹn ni láti lè fi mọ irú ìyàwó ni wọ́n fi jẹ Ìgbòho tó bá jẹ́ràn Fúlàní ni. Bẹ́ẹ̀ Fúlàní nísìn ló ṣe tí wọ́n fún wa yìí, wọ́n sì ṣègbè náà ni. Tá bá tó wá sọ̀rọ̀ wípé Yorùbá nation yẹn sẹ́, òun náà ní ọ̀nà wọn á ní dandan àfi ká mórí wá ká fọrùn lẹ̀. Ẹ wo táwọn bá tó ń bá yí kiri nísìn. You must arrest Sunday Igboho, yàyàyàyà Igboho. Ó pè Ìgbòho ọ̀hún tì. Gbogbo terrorist táwọn Fúlàní tí wọ́n ń ṣe, mélòó ni ká sọ pé kí wọ́n gbénú gbogbo wọn? Àbíran Yorùbá wo lòun rí tó lọ náà ti lọ pa wọ́n rí? Kíkọ wá sọ pé òun náà dá súnmọ́ mi tòun lẹ̀, òun náà ti ń gbé súnmọ́ mi, òun wá lọ Kánò, òun lọ pa wọ́n bẹ̀, àbó òun jí wọn gbé ń bẹ̀ ni wọ́n ṣe gbogbo orú ẹ̀. Àtilẹ̀ Yíbò àtilẹ̀ Yorùbá, ẹ̀ jàrí mú mímọ́, ẹ̀ tó wá sì lẹ́nu ọ̀rọ̀. Èèyàn júwèrè kiri, ó ń wo pọ́nà àwọn lọ́tún lọ́nà àbáyọ bá la tún ṣe lè ṣe. Or you want us to continue like this? Tó jẹ́ pé àwọn ọmọ yóò jẹ́ kí Nigerians kí wọ́n rí mú mí látọ̀dún yìí mọ́. Wọ́n á pa kúkúrú, wọ́n á pa gúngùn, wọ́n á pọkùnrin, wọ́n á pobìnrin, wọn ọmọdé, wọn ọmọ àgbà. Pípa yìí náà ni. Yet ẹ̀ tó sì lẹ́nu ọ̀rọ̀. N tó bá mú wọn gbé Ìgbòho ẹyọ kan, gbogbo Fúlàní ilẹ̀ Yorùbá ìpàtà ló lọ́wọ́ tí ló jẹ̀bi ikú ló yẹ kán gbé. Because where there is no Fulani, there will be no Ìgbòho. Where there is no nefarious act from Fulanis, there will be nothing like agitating for Yorùbá nation. But nígbà Yorùbá ti ṣe sùúrù tó ti sú wa, many people ní ò tó wálé látijọ́ tí suggest bẹ̀rẹ̀ Nàìjíríà. They are afraid. Àwọn tó take risk tó wálé, ṣé bá rí tútẹ̀ fi wọ́n pa ìyẹn lẹ́wà tún ní ká sì jókòó tí yìí ká sì jọ máa ṣe wọ́n Nàìjíríà. Gbogbo àwọn tí wọ́n wálé tán, tó wá láti Germany, tó wá láti America, tó wá láti Europe, tí wọ́n sọ pé àwọn fẹ́ wá dá nǹkan rí padà sí Nàìjíríà, ọ̀wọ́ pẹ̀lú òyìnbó náà ti dé, ẹ̀ mọ́ tún tí Fúlàní fojú wọn rí. Sáwọn tán kó ní ráńdà tiwa ní ká sọ. Ẹ mọ iye tí wọ́n padànù. Bàbá tán pa l'Ógbómọ̀ṣọ́ yẹn, hòtẹ́ẹ̀lì ló wá kọ́lẹ̀. Bàbá bricks business ní máa yẹn wá ṣe é lẹ̀ fún wọn ní lọ́ṣun State. Wọn wá wọlé gbé, àwọn family yìí náà ló gbé o. Kí lẹ ṣe sí ẹ? Awógbọ̀rọ̀ ńkọ́? Àbí kí ni bàbá tí Ìgbòho gbèjẹ ń jẹ́? Àtàwọn bẹ́ẹ̀, àtàwọn bẹ́ẹ̀, àtàwọn bẹ́ẹ̀, àìmọye àwọn balẹ̀ pa sórí ìdúró tẹ́ ẹ pa sínú ààfin wọn. Ẹ̀yin Fúlàní yìí náà ni.
Ẹ wá lẹ́nu ọ̀rọ̀ sí kára ẹgbẹ́ Ìgbòho, ẹgbẹ́ Ìgbòho, ẹgbẹ́ jẹ you have to arrest Ìgbòho. Ilẹ̀ fi dà. Tí wọ́n bá tiẹ̀ ní gbogbo èèyàn sọ̀rọ̀, mo fọlọ́run búra, kò yẹ kí northerner kan sọ kó tẹ́ ẹ bá ní tìjú. Mo jẹ́rìí àwa Yorùbá, kò gbọ́dọ̀ jẹ́ pé àwọn ọmọ wa kan náà yàwọ́ bẹ́ẹ̀ yẹn, àní lè sọ̀rọ̀ láwùjọ bọ́. Ẹ̀yin ò rí, ẹ̀yin ò ríro, ẹ̀ rí kà rárá, kò sí tó kàn yín. Àwọn ọmọ yín dagbárú dàwórú, wọn dalérú, wọn dọ̀nà rú, wọn á jẹ́ odindi community kan gbé bó ṣe wù wọ́n, ẹ̀ dẹ̀ sọ̀rọ̀. Bẹ́ẹ̀ bá rí mistake tí Yorùbá ṣe, kí ẹ ti bọ́ sí di kámẹ́rà, ẹ ti máa falẹ̀, máa fọ́nbù. A need láti kíyèsára wa Yorùbá. A need láti kíyèsára, a need láti jọ kájọ wọ ọkọ̀ kan náà, kájọ ṣe in tó yẹ ká ṣe. Otherwise, báwọn aṣùmánù díje máa fi wá pa gbogbo ìgbà nìyẹn. Ọ̀gọ̀dọ̀ díẹ̀ kọ́ ni wọ́n lọ gbé lámẹ́wàá kó wá sáyìn 50 years. Àìrí gbogbo eléyìí ṣe ló ń ká wọn lára náà ń pariwo Ìgbòho, ìgbà Ìgbòho, ẹ̀ Sunday Ìgbòho. Ẹsẹ̀ bẹ̀rẹ̀ máa ké kú ráúráú ni, àfi bí ìgbà kókù kan ń wáyẹ ọmọ òbúkọ tó bá sọnù, tó bá ń wáyẹ gbọ́ bóyá máa ké, ìyàwó àmà gbóhùn náà máa ké mẹ́ẹ̀, ọmọ náà máa ké mẹ́ẹ̀, bẹ́ẹ̀ ti ké kúnu. Ọ̀bọ̀ bá làbókì kókókó làbókúta, irọ́ kúlẹ̀ ń pa má dà, kò sí tó máa ṣe Ìgbòho lágbára Ọlọ́run. Ẹ kàn ń tanra yín for nothing ni. Ẹ̀yin lọ́balọ́ba, ẹ̀yin lóyè lóyè, lẹ́tà làwọn yóò tún kọ sí yín. Èsì wo lẹ fẹ́ fún wọn? Ṣé ẹ ready lóòótọ́ láti fohùn ṣọ̀kan pẹ̀lú ilẹ̀ Yorùbá? Mo fọlọ́run bá búra, kò yẹ ká bẹ ọba kankan. Àwọn ọba gan ló yẹ kó léwájú bọ́, tó ní gbogbo yín ti wà ní comfort zone. Ẹ ti rí turkey àsìkò jẹ, ẹ ti rí chicken àsìkò jẹ, ohun tó bá wù yín lẹ máa order fún nínú ààfin yín. Kò lè jẹ́ kẹ́ ẹ mọ̀ pé yà ń jẹ mẹ̀kúnnù, kò lè jẹ́ kẹ́ ẹ mọ̀ pé Fúlàní ń pa wá pakúpa. Wọ́n kú dẹ̀ ń panú yín náà sáàfin, wọ́n ń panú yín náà sáàfin. Ṣó wá yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ pé ìpàdé lọ́balọ́ba, kẹ́ ẹ bá Yorùbá, kẹ́ ẹ bá wa gbóhùn sókè, káyé lè mọ̀ pé n tó ń fojú Yorùbá rí ò ṣeé sọ. Ẹ wá rẹ́ nìkan, àjàjà rẹ́ nìkan tó volunteer rẹ̀ pàápàá pé until death ni o, pé bí ẹ̀jẹ̀ bá ku ẹyọ kan ṣo lọ́wọ́ òun lára òun, òun á ní òun á donate ẹ̀jẹ̀ pé ẹ fi túnlẹ̀ Nàìjíríà, ẹ fi túnlẹ̀ Yorùbá ṣe, kó jẹ́ last drop lẹ̀jẹ̀ tó kù lára ẹ̀. Kí ló wá ṣe wá? Kí ló ṣe wá? Ẹ̀yin lọ́ba lọ́ba wa, rẹ́dẹ̀rẹ́dẹ́ tó ń rá wa lára yìí, ẹ̀yin náà pẹ̀lú, ẹ bá wa túnbẹ̀ ṣe o. Pásítọ̀ kan ní ọ̀rọ̀ táwọn náà sọ, ó jẹ́ ọ̀rọ̀ tí ó kún gbogbo tá a ti ń sọ tó bá wa kún lẹ́yìn. Wọ́n ṣe oríṣiríṣi ìkìlọ̀ fún wa nílẹ̀ Yorùbá, wọ́n dẹ̀ dárúkọ àwọn èèyàn táwọn kìlọ̀ fún. Màá ní kí wọ́n jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ lẹ́nu pásítọ̀ yẹn sí. Táyé èèyàn ò bá wá gbà, á jẹ́ pa máa play ẹ̀ full lẹ́ni tẹ́ máa rí. Now that is that about that. Kí n tó máa lọ, ẹ jẹ́ kí n dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹ̀yin onínú dúndùn ọlọ́rẹ̀, kí n sì fún yín ní stewardship. Ibo la bá iṣẹ́ ìyá surprise dé? Mo kọ́kọ́ fẹ́ ṣe ládùúgbà pé gbogbo ojú tó ń wò mí àtẹ̀ǹtẹ̀ ti kọ́wọ́ bá kò tẹ̀ ti fún wa lówó, ní agbára Ọlọ́run, bó ayé ṣe ń jáyé, bó ti nǹkẹ́ pẹ́ láyé tó, ẹ̀ ní fojú sunkún ọmọ. Bó ṣe nǹkẹ́ ṣe pẹ́ láyé tó, ẹ̀ ní mọ sàárè ọmọ. Gbogbo ẹ̀yin tẹ́ ti bá a dá sọ̀rọ̀ surprise, tẹ́ ẹ ní dandan sí àfikọ́ ọmọ yẹn má kú, àtẹ̀yìn tó hùn náà kẹ́ ẹ̀ dá sí i, ṣùgbọ́n tápò sì ń ṣòjòrò. Mo bẹ̀ Ọlọ́run ọba pé ilẹ̀kùn ayọ̀, ilẹ̀kùn dùnú, ilẹ̀kùn àrísìkí kọ́ lọ́ba ṣe fẹ́yìn náà lẹ́yìn. Ẹ yà mí lẹ́nu, ẹ̀yin èèyàn, ẹ surprise mi. Mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, Saturday la bẹ̀rẹ̀. Saturday yìí, àná náà ló bo Sátidé lójú. A kì í ṣiṣẹ́ ní Sunday. Saturday la sọ̀rọ̀ yẹn. Ngbò dẹ̀ máa fi di àárọ̀ yìí, pẹ̀lú ògo Ọlọ́run, owó wa ti ń fẹ́ ra $2,000 inú 3,000.
Conveniently, a ti lè ra $1,500. Ẹ wá mọ iye tí yẹn mean. $1,000 sìn is ₦1.7 million, ₦1.75 million, 1,750,000 ní 1,000. Owó tó dẹ̀ wà lọ́wọ́ mi, ó kàn di díẹ̀ kó ra $2,000. Bẹ́ẹ̀ tó ti ra $500, ó ti ra $1,500 easily. Ṣé jì báyìí ló kù kó pé ká lè ra $2,000? A dẹ̀ ṣe lọ 3,000. Gbogbo owó tó wá kù mo ṣẹ́ kò ju 2,000, bóyá ló tó ₦2 million mọ́, because at the rate of 1,750 láṣẹ́wó yẹn, tá bá wá times ẹ̀ times 3,000, ó ní iye tó jẹ́ dẹ̀ ní iye tó sì wà lọ́wọ́ wa. Ẹ̀yin tẹ̀ sì fẹ́ bá wa dá sí, account nìyẹn níwájú. Ẹlòmíì wà wo bó la máa bá dé ni. Gbogbo tó kù tá à ń wá sí kò ju ₦1 million lọ, kò lè ju 1 million lọ mọ́. Ká fi ra bíi 700 tó kù or 800. Torí owó tó wà níbà, ó ti ra one five easily, á tún ti ra bíi 300 lé lórí, a dẹ̀ lọ three. So àbọ̀ ni mo jẹ́ fún wa yìí o. Mo ti jábọ̀ fún wa báyìí. Mo mọ̀ pé tó bá máa fi di ọ̀la, inú mi á dùn nígbà tí n bá máa gbọ́ èsì iye tó ti wà lọ́wọ́ wa. Èní nìyẹn. Lẹ́ẹ̀kejì, tẹ́ ẹ bá rántí, a ṣe video call pẹ̀lú òyìnbó Indian kan. Máa yìí ni secretary wọn lọ́sípítù yẹn, ó ní PRO. Wọ́n dẹ̀ ní tó ń wá ṣe ni pé ó máa ń wá canvas gbogbo àwọn tó bá níbi heart problems bẹ́ẹ̀ yẹn. Wọ́n ló máa ń wá canvas Nàìjíríà pé hospital àwọn nìkan máa gbé bọ̀. Òun jẹ́ bíi marketer. A wá ṣe meeting pẹ̀lú wọn ní Nàìjíríà pé hospital òun ní kẹ́ máa, kódà ní gbogbo Áfíríkà ló ń lọ, pé hospital àwọn ni òun bẹ̀rẹ̀ òun ti ń ṣiṣẹ́. Incentive by incentive by incentive by ni wọ́n máa fún yín tẹ́ bá wá sí hospital àwọn òyìnbó yẹn. Lẹ́ wo picture yẹn. So wọ́n níṣẹ́ tóun máa ń ṣe nìyẹn. Ó ti wá fẹ́ parí seminar yẹn ló fi padà lọ ní Thursday. Bọ́ gbogbo àwọn èèyàn ti sọ fún mi pé rárá, ká má fún máa yẹn ní owó. Èmi náà dẹ̀ ti gbà, mo ti gbà. Iyekíye tówó yẹn bá ti pé títí ilẹ̀ ṣú lénìí, pàápàá jùlọ tó bá pé 2,000, tó bá ti di fẹ̀rẹ̀fẹ̀ lọ́la, mo máa lọ ra dọ́là ẹ̀, máa dẹ̀ post ẹ̀. Mo ní dollar account, so I can pay the money there ká fi ra dọ́là jáde. Mi dẹ̀ ní láti gba dọ́là ẹ̀ sọ́wọ́. All I need is kan transfer sí account mi, sí dollar account mi, kí n dẹ̀ fi dollar account mi wire direct sí wọn. Mo rò pé yẹn safe bẹ́ẹ̀. I will just buy the dollars, pay it into my dollar account. From my dollar account, I transfer it to the hospital direct. So kò ní ní third party nínú. Advice táwọn èèyàn fún mi, mo jókòó, mo rò, mo analyse ẹ̀ dáadáa. Nǹkan tá a máa ṣe nìyẹn. So gbogbo yín pátápátá, advice tẹ fún mi, mo gbọ́. A ní kówó fún máa yẹn. Ó tẹ̀ tí o kò yẹ pé Daddy Surprise try láti convince mi irú ẹni tó jẹ́. Mo ní mo ti gbọ́, owó olówó ni, a ní kó fún báwọn èèyàn ṣe ní ká má kó fún yẹn. Easy way tèmi wà tèmi lè gbà, easy way ni pé kémi pé kí n sanwó dọ́là sí account mi, kí n wá fún account mi transfer ẹ̀ sí hospital yẹn direct. So nǹkan tá a dẹ̀ máa ṣe náà nìyẹn lágbára Ọlọ́run. Ẹ bá mi wo ọ̀rọ̀ tí pásítọ̀ yẹn sọ, ẹ jẹ́ kí n fi yẹn máa ṣe lọ láyọ̀.
Àṣẹ láti ọ̀dọ̀ Ọlọ́run ló ti wá. Ó ní kò sí àṣẹ kankan. So ìdí nìyẹn tó ṣe jẹ́ pé àwọn ọba ni wọ́n wà ní ipò àṣẹ lẹ́yìn Olódùmarè. Á tún bọ́ sọ́dọ̀ àwọn ọba, torí pé bí Ọlọ́run bá rán ẹ níṣẹ́ gan àsì prophet tó yá lọ sí ibi báyìí, ọba lè sọ pé ò gbọ́dọ̀ wọnú ìlú ìwà. Àsì prophet ò ní lè wọbẹ̀. Ìwọ kàn lè fàṣẹ ránṣẹ́ sí pé ó dàgbà tí ń bá padà wọ̀lú, èmi ò ní bọ́ba yín bẹ̀ mọ́ o. Ṣùgbọ́n ọba ní àṣẹ. Òun la ṣe ń rọ gbogbo àwọn lọ́ba lọ́ba lọ́ba. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n pè mí látàrí ìpàdé táwọn ọba ṣe. Ah, wọ́n ti sign amalgamation o, wọ́n tún ti so wá pọ̀. Mo ní kò rí bẹ́ẹ̀, wọn ò sign amalgamation kankan. Wọn ò sign amalgamation. Ṣùgbọ́n ṣe rí, ẹ jẹ́ kí n kọ́kọ́ lọ sílùú Ògbómọ̀ṣọ́, Ọba Ghandi. Mo fẹ́ rọ kábíyèsí Bàbá, kádé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀. Ṣùgbọ́n gbà míì náà, tá a bá tún gbàdúrà pé ọba, ẹ dákun, ẹ jẹ́ kádé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, ẹ jẹ́ ká wá tún wá fi ìfẹ́ ti Ọlọ́run ká fi ṣàkóso ìlú. Ọba Ṣọ̀ún Jagungbadé, bàbá tó tí wọ́n kú ńbẹ̀ láìpẹ́ yìí, àwọn nǹkan kan wà tó ṣe pé lásìkò ìjọba tiwọn a gbọ́ kó ṣẹlẹ̀ nílùú. Ṣùgbọ́n bí ìjà ẹ̀sìn, bí wàhálà rúkèrúdò ó fẹ́ máa wáyé lÓgbómọ̀ṣọ́, eléyìí ni mo bẹ̀ kábíyèsí dáadáa fún. Mo dẹ̀ fẹ́ kí ọba náà, Ọba Ghandi ni mò ń bá sọ̀rọ̀, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín. Tó bá di ọjọ́ 3 nínú oṣù kejìlá ọdún yìí, mo fẹ́ kí kábíyèsí kí wọ́n ó gbààwẹ̀ àtàdúrà, torí pé àwọn kan fẹ́ gbé ẹbọ kàǹkà. Àwọn Yorùbá ní ẹbọ tí wọ́n fẹ́ gbé síbì kan nítorí ọba yìí. Àwa ò dẹ̀ gbàdúrà kọ́ba Ghandi kí wọ́n ó má pẹ́ lórí àpèrè. Àdúrà táwa ń gbà fún ọba Ghandi ni pé bí Olúwa Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì ti wà, ẹ ó pẹ́ lórí oyè tẹ́ ẹ jẹ yìí. Ṣùgbọ́n ìkìlọ̀ ọbẹ̀ náà ni pé tó bá dọjọ́ 3 nínú oṣù kejìlá ọdún tá a wà yìí, ẹ̀yin tẹ́ bá súnmọ́ ọba, oṣù kejìlá, kí ọba kí wọ́n ó gbàdúrà pé gbogbo iṣẹ́ ibi, iṣẹ́ ìkọ̀kọ̀, iṣẹ́ tá a fi wí àtegbò ṣe nítorí ayé wọn, pé kí Ọlọ́run kó ba iṣẹ́ náà jẹ́.
Oṣù tá a fẹ́ mú yìí.
Ẹ̀yin náà ó dẹ̀ rápẹrẹ tẹ́ bá ti gbà, kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀. Ìyẹn ní ìkìlọ̀ fún ọba ti ìlú Ògbómọ̀ṣọ́.
Ọba ti Ògbómọ̀ṣọ́.
Bákan náà, àwọn ọba míì ní ilẹ̀ Yorùbá, bíi Ọọ̀ni of Ifẹ̀, bàbá náà nídìí àdúrà àti ìkíyèsára. Eléyìí kì í tiẹ̀ fi bẹ́ẹ̀ ṣe púpọ̀ àdúrà, ṣùgbọ́n ọba Ọọ̀ni of Ifẹ̀, ọba Adéyẹyè, ẹ̀yin náà ẹ nídìí àwọn ìkíyèsára kọ̀ọ̀kan. Àwọn ọ̀rọ̀ kan wà, ìgbà tí atọ́kùn ti ní kí n má máa sọ gbogbo àwọn ọ̀rọ̀ yẹn, ṣùgbọ́n kábíyèsí náà nídìí kíyèsára.
Torí àwọn èèyàn tó ń pè wá.
Àwọn kankan wà, àdúrà ló nídìí. Àwọn kan wà, kò nídìí àdúrà, kéèyàn kàn kíyèsára lásán ni. So Ọlọ́run ó wà pẹ̀lú yín. Mo dẹ̀ rọ gbogbo àwọn lọ́balọ́ba nílẹ̀ Yorùbá, ìkìlọ̀ ni, torí pé Ọlọ́run ò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀ àfi kó ronú pé àdá. Ẹ jọ̀ọ́, nítorí ti Ọlọ́run, ẹ ṣe tó tọ́, ẹ sì má gbẹ̀yìn bẹbọ jẹ́. Ohun tí ò bá bá àṣà àti ìṣe tilẹ̀ Yorùbá mu, ẹ má mú wọlé. Ẹ má mú wọlé Yorùbá. Bí ọba Olúwo, ìkìlọ̀ náà wà fáwọn náà, tí ò bá ti ṣe ti ilẹ̀ Yorùbá, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, a bẹ̀ yín ni, ẹ má mú wọlé. Ṣé ẹ ti gbọ́ sà? Ìyẹn ni àwọn ìkìlọ̀ tó wà fún àwọn lọ́balọ́ba kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá. So ìpàdé táwọn ọba dẹ̀ ṣe, ìpàdé sì kù tán sì tún máa ṣe. Wọ́n gbọ́dọ̀ ṣèpàdé lórí ètò ààbò nílẹ̀ Yorùbá, torí pé kí àwọn èèyàn kan lè máa fẹ̀dọ̀ lórí òróǹro. Láyé ìgbà kan, à ń gbọ́ pé kí gbọ́mọgbọ́mọ ló wà, ṣùgbọ́n gbé àgbà gbé àgbà, wọ́n ń gbé security gan. Àwa mọ̀ bóyá gbé security gbé security la máa pè yẹn. So ìyẹn jẹ́ fún àwọn lọ́ba ọba ilẹ̀ Yorùbá. Ẹ dákun, ẹ kíyèsára, ẹ kíyèsára, omi ó má bàa tẹ̀yìn wọ ìgbín lẹ́nu. Òun náà ni nǹkan tí àwa náà ṣe ń sọ eléyìí. Bákan náà, olóyè Sunday Igboho,
Ó ṣà.
Èmi ń gbàdúrà, mo dẹ̀ ń fi ẹ̀mí sọ́nà lóríṣiríṣiríṣiríṣi. Mo fẹ́ kí olóyè Sunday Igboho kí wọ́n kọ lẹ́tà ìkíni káàbọ̀ sí Donald Trump tí wọ́n ṣẹ̀ dìbò yàn ní ilẹ̀ Amẹ́ríkà. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe máa ṣe leléyìí, nínú lẹ́tà tẹ máa kọ, ìkan ó máa dàbí open letter náà tí ẹ máa ṣe publication ní United ní Amẹ́ríkà. Ẹ lọ wá kọ́ newspaper tó gbajúgbajà lamẹ́ríkà àbí means tó popular láti send the message. Then you send the official message sí Donald Trump. Ẹ congratulate ẹ fún wíwọlé tó wọlé yìí. Lábẹ́ lẹ́tà yín lẹ́ ti sọ pé àwa ọmọ Yorùbá tá a wà ní orílẹ̀-èdè Nàìjíríà, tá à ń fẹ́ láti dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè olómìnira, kọ ìwé ìkíni kú oríire fún ìjáwé olúborí nínú ètò ìdìbò tó kọjá ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Lẹ́tà tí olóyè Sunday Ìgbòho tí ó kọ sí Donald Trump ní eléyìí yóò sì kọjá lọ sínú ìwé ìtàn nígbà, because èmi tí mò ń sọ̀rọ̀ ẹ̀ náà, bí onímọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì, mo mọ̀ púpọ̀ nípa media aspect too. So ẹ kọ síbẹ̀, nígbà tí wọ́n bá ń search àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ilẹ̀ Yorùbá, wọ́n ó máa bá ó máa máa gbé jáde, ó máa máa gbé jáde. Sunday Ìgbòho, Professor Banji Akíntóyè, wọ́n fi lẹ́tà, wọ́n fi ṣọwọ́ sí Donald Trump. Ẹ jọ̀ọ́, ẹ lọ ṣe léyìí. Mò ń sọ ìjìnlẹ̀ fún yín ni, ìjìnlẹ̀ tọ̀run ni mò ń sọ fún yín. Ó lè máa fi bẹ́ẹ̀ yé ọ̀pọ̀lọpọ̀ béèyàn fara rò ó, ó lè rò pé, ah, kí ni ọ̀gbẹ́ni yìí ń sọ yìí? Ọ̀pọ̀lọpọ̀ ìṣípayá àtàwọn ìjìnlẹ̀ ìjìnlẹ̀ ló jẹ́ wípé a ti rí nípa ilẹ̀ Yorùbá.
Mo ti sọ fún wa ní ọ̀sẹ̀ tó bí ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn. Mo níṣẹ́ rí nípa ti ilẹ̀ Yorùbá, nǹkan tó jẹ́ pé in the spiritual realm, Ọlọ́run ti gbà fún wa ni. Ṣùgbọ́n kí n tó tún máa tẹ̀síwájú, torí tí n bá ń sọ̀rọ̀, màá fẹ́ fi ọ̀rọ̀ Ọlọ́run tì í, màá dẹ̀ fẹ́ fi.
Ẹ bàbá, ẹ ṣe, torí àwọn èèyàn kò wọ́n tó bú mi pé àìsàn wọ́n sọ̀rọ̀. Ohun tó ṣe ni pé ẹ̀yin èèyàn tẹ́ ń gbọ́ wa ń lé, bàbá sọ àṣírí kan ń bẹ̀ yẹn. Òun ni mo ṣe rọra ń díjú sí bàbá pé ká má bẹ̀ sí online lórí ìkíni tó fẹ́ ṣẹlẹ̀ sí ti Trump yìí. Bàbá ti sọ àwọn àṣírí kan, màá ṣẹ̀dẹ̀. Kóìkí náà wò wá lọ́wọ́lọ́wọ́. Kóìkí Media ní ká kí yín, bàbá.
Èmi náà Mò ń kí Kóìkí Media.
Àwọn náà wò wá lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́. Èmi á forward àṣírí yẹn sí Mr. Ọláyọmí Kóìkí láti dọ́dọ̀ bàbá. Mi ì ní fẹ́ kẹ́ ẹ sọ àṣírí tó wà nídìí ìkíni Trump yẹn sí orí afẹ́fẹ́.
Ìjìnlẹ̀ tọ̀run ni. Ṣé mi pé gbogbo àtẹ̀mí bá wá sọ̀rọ̀ báyìí, èmi máa ń sọ̀rọ̀, tí n bá sọ ìjìnlẹ̀ ti Ọlọ́run, àtúngbè kalẹ̀ ní ipa ìmọ̀ ìjìnlẹ̀ ti sáyẹ́ǹsì. Òun ni mo ṣe ní nínú ìjìnlẹ̀ ni mo ṣe ní kí olóyè Sunday Igboho kí wọ́n gbé ìgbésẹ̀ tí mò ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ kọ lẹ́tà ìkíni sí ààrẹ Donald Trump. Ṣe rígbà tó bá yá, ẹ máa rántí ọjọ́ òní pé ọpẹ́ Ọlọ́run ló ní kí ọ̀rọ̀ yìí jáde lọ́dún lọ́jọ́ yẹn náà lọ́hùn o, torí pé ó nípa ribiribi tí ó kó nínú gbígba ilẹ̀ Yorùbá, òmìnira ilẹ̀ Yorùbá. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kọ́dún yìí tó parí, oṣù yìí gan, tó bá possible, tí bàbá Akíntóyè àti olóyè Sunday Igboho àtàwọn ìgbìmọ̀ yòókù kí wọ́n foríkorí, ẹ kọ lẹ́tà yìí, ẹ jẹ́ kó wà nínú national publication ní orílẹ̀-èdè Amẹ́ríkà, ẹ send ẹ̀ sí White House. Bẹ́ẹ̀ ni kí wọ́n acknowledge láti receive lẹ́tà yẹn wọlé. Mò ń sọ àwọn ìjìnlẹ̀ lóríṣiríṣi ni. Ṣe rí ìyẹn nìkan tún kọ́? Ṣe nípa ti ilẹ̀ Yorùbá, mo fẹ́ gbàdúrà kan lẹ́ẹ̀kan kí atọ́kùn tó tún béèrè ni. Ṣe rí ìràwọ̀ tí Yorùbá ní, ó jẹ́ ìràwọ̀ ńlá lágbàńlá ayé. Tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn ìràwọ̀, ṣe mọ̀ yìí pé ìràwọ̀ náà tó tóbi jura wọn lọ? Nínú Bíbélì, àwọn ìràwọ̀ kan ni wọ́n ń pè ní Orion, wọ́n ń pè àwọn ìràwọ̀ kan ní Pleiades. Àwọn ìràwọ̀ Pleiades yìí méje ni. Ọlọ́run béèrè béèrè kan lọ́wọ́ Jóòbù, ó ní, ṣé ìwọ lè tú ìdè Pleiades? Pleiades yẹn, ìràwọ̀ méje ni wọ́n ń pè ní Seven Sisters. Ìràwọ̀ yìí ni mo fẹ́ fi gbàdúrà fún àwọn ọmọ Yorùbá, toró ní ìjìnlẹ̀ kan. Mo gbàdúrà fún gbogbo ìran ọmọ Yorùbá lágbàńlá ayé níbikíbi tẹ́ ẹ ti ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́. Ṣé ẹ rí gbogbo agbára àti alágbára tó ní ẹ ò ní rọ́nà lọ nínú ayé, pé ọmọ Yorùbá ò ní dé ilẹ̀ ìlérí, mo rán ikú níṣẹ́ lónìí nítorí ayé gbogbo ọmọ Yorùbá láti di olómìnira. Gbogbo alágbára tó ní ìran Yorùbá ò ní lọ láyé, kọ́lọ́run kó fi ikú òjijì kó fi mú wọn kúrò. Mo ní lórúkọ Olúwa Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì, níwájú ẹni tí mo dúró lọ́wọ́lọ́wọ́, gbogbo ẹnikẹ́ni tó mú kí ìran ọmọ Yorùbá kó máa sun ẹkún lábẹ́nú, lórúkọ Jésù Kristi Olùgbàlà, ikú òjijì, torí a ti kọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run wípé ó ní ẹnikẹ́ni tó bá ní ká lọ sí gbèkùn, ní gbèkùn nírú ẹni bẹ́ẹ̀ yóò lọ. Ó lẹ́nikẹ́ni tó bá ní ká ti pa idà kú, ipa idà nírú ẹni bẹ́ẹ̀ yóò gbà kú. Ó lẹ́ni tó bá já ọgbà tútù ní ejò yóò bù sán. Ìran ọmọ Yorùbá òun ṣèran ẹrú. Mo wá gbàdúrà lórúkọ Jésù, torí Bíbélì sọ nínú ìwé Onídàájọ́, ìwé Onídàájọ́ orí 5 ẹsẹ̀ 20, ó ní àwọn ìràwọ̀ jà láti ọ̀run wá. Olódùmarè, mo fi ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run yìí gbàdúrà, ìràwọ̀ ọmọ Yorùbá lágbàáyé, mo ní kó dìde ìjà sí gbogbo ọ̀tá lórúkọ Jésù. Ó ní ìràwọ̀ jà, ó náà sì bá Sísérà jà. Gbogbo alágbára tó ní ìran ọmọ Yorùbá ò ní ṣàṣeyọrí láyé. Ìràwọ̀ Yorùbá, ògo Ọlọ́run, àrá Olódùmarè kó máa san ọ̀pá lónìí. Mo sì ń tẹ̀síwájú. Ṣe rí nínú àwọn ìjìnlẹ̀ ni mò ń sọ àwọn ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Mo dẹ̀ gbàdúrà fẹ́yìn tẹ́ ń wò mí, lágbára Ọlọ́run, orílẹ̀-èdè tẹ́ wà, ẹ̀yin náà ó dolómìnira lórúkọ Jésù.
Bàbá, ẹ ṣé. Àwọn kan tí ẹ ti send message mi lórí WhatsApp, àìsàn ìjọba mi sọ fún wòlíì ká má bí àṣírí yẹn síta, ṣùgbọ́n ẹ ṣé, mo rí, mo rí, mo rí, mo rí. Ẹ ṣé, mo appreciate yín, mo rí message yín, mo rí. Wọ́n ní bàbá pé ká má máa bẹ́ gbogbo ẹ̀ síta. Mo báwo la sì fẹ́ ṣe é? Bàbá, ẹ sọ nǹkan kan nípa Ìlọrin.
Ṣe rí.
Torí Mr. Koiki náà wà lọ́wọ́lọ́wọ́, gbogbo ẹni wàá forward sí Ọláyọmí Koiki láti jẹ́ kó lè dọ́dọ̀ bàbá Akíntóyè, àti torí iṣẹ́ mi ni ó dẹ̀ ti di dandan gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì sọ wípé ẹ gbọ́dọ̀ ṣe é, ó yá.
Ṣe rí ìlú Ìlọrin, Yorùbá sì máa gbàdé. Kí n lọ yá a láti ìlú Ògbómọ̀ṣọ́ wá pé Ajagungbadé. Yorùbá sì máa gbadé. Mo rántí nígbà tí mò ń wádìí ìjìnlẹ̀ nípa ìlú Ìlọrin, orin yìí ni orin yẹn ló ń wá. Ó ní ọba àwọn ẹni mímọ́.
Tó mọyé àwọn ìràwọ̀. Kábíyèsí Elédùmarè, ṣe rí ìgbà tí Yorùbá bá máa gbàlú Ìlọrin, àwọn arúgbó méje ló máa ṣiṣẹ́ yẹn.
Bọ̀ ẹ má sọ délẹ̀, bàbá yìí.
Mi ò ní sọ.
Ẹ má sọ délẹ̀ torí àwọn tó ń wò wá.
Ṣùgbọ́n a sì nídìí láti sọ ìjìnlẹ̀ Ọlọ́run ká bàa lè fi títóbi Ọlọ́run hàn. Àwọn arúgbó méje náà máa ṣiṣẹ́ yẹn. Kì í ṣe ogun eléyìí, torí èmi gan ti wò pé àbí technology ni a fẹ́ lò. Tó bá jẹ́ ti technology, níbi tọ́lọ́run ṣe ràn wá lọ́wọ́ dé, ìmọ̀ wà nípa ti technology, ṣùgbọ́n ó ní ogun náà tí Olúwa ni.
Abíọ́dún Gafar, wọ́n ní ẹ má tú síta rárá.
Àwọn arúgbó méje ni wọ́n máa ṣiṣẹ́ yìí.
Ẹ ṣé, bàbá.
Èéfín ni wọ́n ó kàn bá sọ̀rọ̀. Ìbéèrè yẹn wà nínú ìwé Jóòbù.
Ẹ jọ̀ọ́, ẹ má sọ yòókù, bàbá, ẹ má ẹ má sọ yòókù.
Tẹ́ bá lọ kàwé Jóòbù dáadáa, Ìbéèrè tí Ọlọ́run béèrè lọ́wọ́ Jóòbù, ìbéèrè yẹn ni wọ́n ò fi ṣiṣẹ́ yẹn, torí pé èéfín ni wọ́n ó dá. Tán bá ti dá èéfín yẹn, ó nígi tí wọ́n ó lò tí wọ́n fi dáná èéfín yẹn. Èéfín yẹn ni àwọn arúgbó máa bá sọ̀rọ̀. Gbogbo ẹni tí ìbá ti sọmọ Yorùbá tó bá ti ń fetí gbọ́, fúnra rẹ̀ ni ó kúrò nílùú, fúnra wọn ni wọ́n máa kúrò nílùú. Mi ò fẹ́ sọ jinlẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n ìjìnlẹ̀ tọ̀run ni mò ń sọ fún yín, torí Bíbélì sọ ọ́, Ọlọ́run béèrè lọ́wọ́ Jóòbù, ó ní nígbà tí èéfín àti eruku, ó nígbà tán darapọ̀ tó di ògúlùtú tó form ayé tá a wà yìí, ó ní níbo ló wà? Ìbéèrè yẹn ni wọ́n béèrè, ni àwọn arúgbó yóò máa béèrè lọ́wọ́ èéfín yẹn. Gbogbo àwọn àjèjì, nígbà tí ìran Yorùbá tẹ ìlú Ìdó, níbo lẹ̀yin wà? Wọn ò ní lè dáhùn, torí pé wọn ò sí níbẹ̀ lọ́jọ́ tọ́lọ́run ṣẹ̀dá ilé ayé. Àṣírí Olódùmarè, Bíbélì wípé àṣírí Olúwa ń bẹ pẹ̀lú àwọn tó bẹ̀rù rẹ̀, ó ní yóò sì fi wọ́n mọ májẹ̀mú. Àwọn nǹkan mìíràn tá a bá ń sọ, wọn á kọ sínú Bíbélì. Ó dá ńbo la ti fẹ́ wọn á níbo la ti rélé. Ìjìnlẹ̀ Ọlọ́run ó pọ̀ kọjá Báíbù. Ìjìnlẹ̀ Olódùmarè ó pọ̀ kọjá ní tá a lè kà nínú ìwé mímọ́, torí tó bá yẹ pé gbogbo ẹ̀ ni wọ́n kọ sínú Báíbù ni, ọ̀pọ̀lọpọ̀ gan lè fi bayé jẹ́. Ṣe rí ìlú Ìlọrin, Yorùbá máa gbà á, bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Kódà kò ní fogun, kò ní fa wàhálà. Bó ṣe jẹ́ nìyẹn sà.
Ẹ ṣé, torí àwọn èèyàn tí send message sí comment section pé ah, ẹ má bẹ o, ẹ má bẹ o, ẹ má bẹ, ẹ má bẹ, ẹ má bẹ.
Tí mo sọ náà, ìwọ̀nba náà ni, out of 100, eléyìí tí mo sì sọ yìí ò tí kọjá 10.
Ah, ó lágbára, ó lágbára, ìjìnlẹ̀ ní o.
Ṣùgbọ́n bó ṣe jẹ́ nìyẹn sà. Ọlọ́run máa gbalẹ̀ ìran Yorùbá.
Ìjìnlẹ̀ ní.
Bẹ́ẹ̀ ni. Ọlọ́run ṣe mọ̀ pé mo sọ mo ní.
Mo fẹ́ kí ẹ kọ́kọ́ sọ ti yín tán ná kí n tó béèrè tèmi o, torí béèrè tèmi physically mi fẹ́ béèrè, mo fẹ́ kí ẹ kọ́ jẹ́ gbogbo iṣẹ́ fún àkókò yìí tí Olúwa bá yín sọ náà.
Ẹ lè máa béèrè, ẹ bá ṣe ń béèrè náà, màá máa dá yín lóhùn.
Ẹ sọ nǹkan kan náà lórí ọ̀rọ̀ Lágbájá àti ẹgbẹ́ tó kù. Kí lẹ lúlúwa wí?
Ṣe rí ti Lágbájá tó jẹ́ ọ̀gá ológun orílẹ̀-èdè Nàìjíríà, ikú rẹ̀ náà kì í ṣe ikú àtọ̀dọ̀ Ọlọ́run, ikú àtọwọ́ ọmọ ènìyàn ni. Ṣùgbọ́n ó yẹ kí gbogbo ọmọ Yorùbá náà ká kíyè sára, torí mo sì máa ṣe ìkìlọ̀ náà fún ọ̀gá ọlọ́pàá Ẹgbẹ́tókun, àbí Ẹgbẹ́tókun náà kọ́ lórúkọ wọn ni? Wọ́n ní ìdí àdúrà àti ààwẹ̀ kí wọ́n fi wá ojú Ọlọ́run pé kí Ọlọ́run má jẹ́ kí ipá ọ̀tá kó ká wọn. Ẹni tó bá ń gbọ́ kó fi ṣọwọ́ sí wọn pé kí ọ̀gá ọlọ́pàá Ẹgbẹ́tókun kí wọ́n gbàdúrà pé kí ipá ayé kó má ká wọn, ipá ọ̀tá kó má ká wọn, torí pé páńpẹ́ ọ̀tá wà lọ́nà o. Páńpẹ́ wà, ó wà sà, ó wà.
Ẹ jọ̀ọ́, àwọn tó bá ń gbọ́ wa náà lọ́wọ́lọ́wọ́, kẹjọ kán bá wa kọ́ ti bí, kán bá wa kọ́ tiẹ̀, kán jọ, kán jọ. Yorùbá àfẹ́ lùsì ẹnikẹ́ni mọ́. Ẹ bá wa kọ́ ti bí, ẹ bá wa send ẹ̀ sí Inspector General of Police. Ẹ jọ̀ọ́, àṣírí ńlá ni. Àwọn ọ̀rọ̀ pọ̀ lẹ́yìn ọ̀rọ̀ yẹn. Ẹ̀yin náà lẹ́ni kí bàbá mọ̀mọ́ tú gbogbo ẹ̀ sí online, torí ẹ̀ náà la ṣe ń code ẹ̀, bàbá ṣe ń code. Bàbá dẹ̀ ti sọ wípé ìjìnlẹ̀ yẹn, àwọn ready láti sọ pé solution dẹ̀ wà, pé àwọn ò ń ṣe ẹni tí ó sọ̀rọ̀ tí ò ní sí solution. Ẹ ṣé bàbá, ẹ ṣé.
Ó ní bọ́lọ́run ọba ọ̀run tí máa ń sọ̀rọ̀ nígbà ní nǹkan klọ́ọ̀sì tó fi sí ní òun kan láì gbọ́dọ̀ máa ṣe gbọ́ràn. Kì í ṣe wípé bọ́n bá ríran kú síyàn, kò míì pé ìran ikú máa ṣẹ. Ṣe rí ìran kò míì kó máa ṣẹlẹ̀. Tán bá tí wòlíì bá lẹ́nìkan ó kú, ẹni yẹn lè lọ́gọ́rùn-ún ọdún láyé. Ọwọ́ ẹni yẹn ló wà bóyá òun gan fẹ́ kú àbó fẹ́ yè. Samson nínú Bíbélì, ó ní Olúwa fún mi ní agbára yìí lẹ́ẹ̀kan sí i, ó ní kóun kú pẹ̀lú àwọn ọ̀tá òun. Tó bá jẹ́ pé Samson ní kóun má kú, ilé tó wó lulẹ̀, tó wó, tó fọwọ́ tì, tó wó yẹn ò ní wó pa, ṣùgbọ́n ẹnu ara rẹ̀ ló fi pé kú. So àwọn tí mò ń dárúkọ ẹ̀, kí wọ́n kàn kàdúà ni. Ọlọ́run fẹ́ gbọ́rọ̀ ẹnu wọn, Ọlọ́run fẹ́ gbọ́ ohùn ẹnu wọn. Ẹ kàn gbàdúrà sọ́lọ́run, kò sí nǹkan kan tó máa ṣe yín. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. So ìyẹn jẹ́ bó ṣe jẹ́, torí pé mo rántí ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ ọmọ Yorùbá náà Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ bá ṣe ṣekú pa náà nìyẹn. Àlọ́ládẹ̀rí títí dòní. Tolúlọpẹ́ Arótilẹ̀, ṣé ọdún 2020 kọ́ ló ṣẹlẹ̀? Àgbọ̀ kò sí nǹkan kan tó torí ẹ̀ ṣẹlẹ̀. Nígbà tí wọ́n bá ọmọ Yorùbá tí wọ́n bá ń ṣekú pa wọ́n, ṣekú pa wọ́n, àwọn ògo Yorùbá lẹ́yìn wá ọ̀la nìyẹn. Ìdí nìyẹn táwa ṣe ń ṣe kìlọ̀, a ṣe ń sọ àwọn ìjìnlẹ̀ kan. Ẹ gbégbèsè báyìí, kò jù bẹ́ẹ̀ lọ. Lẹ́yìn bá ti gbégbèsè tólúwa ní kẹ́ ẹ gbé, wọn ní kẹ́ ẹ mú, wọn ní ẹ mówó wá, kẹ́ ẹ mépo, kẹ́ ẹ mú yọ̀ wá. Gbégbèsè ẹnu ilé ẹ, Ọlọ́run lẹ fẹ́ bá sọ̀rọ̀, kì í ṣe wòlíì.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà.
Ẹ jẹ́ ká forí korí.
Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa.
Ẹ jẹ́ ká fọwọ́ kọ̀wọ́.
Lọ́mọdé làgbà, lóbìnrin lọ́kùnrin o.
Òmìnira la fẹ́.
Ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá nation ni o.
Kéku lè ké bí eku.
Kẹ́yẹ lè ké bí ẹyẹ.
A ò fẹ́
Kẹ́ni lọ́kadà dúró la fẹ́.
Olúkálùkù dájọ́ orúkọ bàbá rẹ̀.
Lórílẹ̀ wa o.
Ẹ ò bá lẹ́gùn bàbá ní òjò bí ó sì jó mọ́, bàbá nìkan ò lè múni sí. Àló ti tó gẹ́, a ò ṣe mọ́. Ìrẹ́nijẹ èyí ti tó gẹ́, ìfìyàjẹni ti tó gẹ́, ikú ọmọdé, ikú ọ̀dọ́, a ò fẹ́ mọ́ nílẹ̀ bàbá wa. A fẹ́ kí èdè wa ó di pàtàkì ìgúnlé. A ò fẹ́ ètò ìjọba tipátipá mọ́. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú ọ̀bàlújẹ́ ènìyàn yìí, ẹ kó ráńgá yín, ẹ máa lọ, ká lè fúnra wa ní ètò ààbò tó péye lórílẹ̀ bàbá wa. Ìyà tá a jẹ́ tó lọ́wọ́ àwọn ará òkè ọ̀hún, ìfipábánilò yìí a ò fẹ́ mọ́. Bíbani ní nǹkan oko jẹ́, dídá ẹ̀mí àwọn àgbẹ̀ légbodò, ó ti sún wa. A kì í bá ní tán káfani nìtàn ìyá ẹ̀jẹ̀, a máa lọ ká lọ gbòmìnira tiwa.
Òmìnira